Ṣe mọ̀ pé ìrọ̀lẹ́ la wà? How do you know we are in the evening? Kí ló sọ? Ẹ ṣé o, ẹ kúrọ̀lẹ́ o.
Oh, she went to get water.
Okay, how do we say she went to get water in Yoruba? And I don't want that sentence. She went to get water. Ó yá, sọ fún wa ní Yorùbá.
Ó.
Ó. Kúṣẹ́. Ó went.
Lọ.
Lọ. Ó lọ. Sọ̀rọ̀ sókè, mo fẹ́ gbọ́.
Ó mú.
Ó mú. Àbí? What are you trying to say in English? Kí ló fẹ́ sọ ní Gẹ̀ẹ́sì?
Water.
Water. Kí ni water ní Yorùbá? Tún sọ.
Omi.
Omi. Ẹ o. Ó gbìyànjú. Kúṣẹ́. That is correct. Lọ. Bu. Get water. We are going to skip. Went. Since she's going, that lọ has also stand for to. So, see my own version. Ó went and these two, they are together. Went. Lọ. So, get water. Bu omi. Ó lọ bu omi. Do you get that now? Ó yá, sọ fún wa. She drank water. Ẹ sọ fún wa. Simple tense ni. Ó gbà á. Ẹhẹ́n.